Ẹ gbà mí, ẹ gbà mí, mo dára. Kẹ́mi tí mo ti kó bá mi, Kẹ́mi tí mo ti kó bá mi. Níṣẹ́ ni Kẹ́mi tí ní kí n lọ yáwó lábò fún owó fẹ́ fi ṣe fíìmù. Mo dára, mo dára. Ẹlẹ́dàá mi, gbogbo owó iṣẹ́ tí mo ti ṣe, tí mo ti sọmọ ọ̀dọ̀ láti bí ọdún 10 ni mo kó fún Kẹ́mi tí Ọlọ́run fẹ́ ya fíìmù kan. Wọ́n ń porúkọ rẹ̀ ní World Famous. World Famous sì ti wà lórí YouTube. Àwọn èèyàn sì lọ́wọ́ fíìmù. Mo jẹ́ gbèsè. Ẹ kí ni èyí o? Ẹ̀ẹ́dẹ́gbọ̀n, kí ni èyí? Mo mọ̀ dára, mo ní ìṣègbowó mi padà lọ́wọ́ Kẹ́mi. Mo mọ̀ dára. Kẹ́mi tí àgbàdo kó bá mi. Ó sì sọ fún mi pé kò oríṣiríṣi stars orí fíìmù. Ó ní Fẹ́mi Adébáyọ̀ mẹ́mẹ́. Ó ní Mr Macaroni, you are doing well. Ó ní bẹ́ẹ̀bẹ́. Ó ní Ibrahim Yẹkìnní mẹ́mẹ́. Ó ní Ibrahim Saka mẹ́mẹ́. Ó ní Rẹ́sìmí Sàlámì mẹ́mẹ́. Ó ní Peter Jàgbé mẹ́mẹ́. Ó ní Mọ̀tínì mẹ́mẹ́. Ó ní àwọn èèyàn jàǹkànjàǹkàn, sẹ́nà ọ̀bọ̀ ọmọ tí ọ̀hún tó nídìí òun náà mẹ́mẹ́. Láìdé Oyèdèjì náà mẹ́mẹ́. Àwọn èèyàn jàǹkànjàǹkàn, Victoria Adébóyè náà mẹ́nu fíìmù. Wọ́n sì wọ́n fíìmù lórí YouTube, lórí Yorùbá Plus ni wọ́n ti ń sòyún ìwò. Mọ̀mọ́ dáná, dákun, bó ní ìṣègbowó mi padà. Yàsí, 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 mo fẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Bí mo bá gbá Kẹ́mi mú, kí mo bá gbá Kẹ́mi tí mo yàsí ìnà pa ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ìnà Kẹ́mi tí pa ni. Gbogbo owó oṣù mi, owó ọdún 10 mo fi ti ṣe ọmọ rẹ̀ tó ṣe pé èmi ni president ọmọ ọ̀dọ̀. Fíìmù wá jáde lórí YouTube, àwọn èèyàn sì wo. Ẹ ṣe fún Kẹ́mi pé ó ti jẹ gbèsè. Yàsí tí ọba sanwó mi, táwọn èèyàn bá lówó fíìmù ẹ̀rìn títì